Gbogbo ọmọ Nàìjíríà ló ń ṣàìsàn lọ́wọ́. Mo gbàdúrà fún ọ pé lórúkọ Jésù Kristi, wàá gba ìwòsàn. Sàmì dáadáa, wàá gba ìwòsàn.
Amen.
Gbogbo wa là ń ṣàìsàn látọ̀rí Tinubu. Ẹjọ́, ta ló mọ Bọ́lá Ahmed Tinubu? Máàlù yẹn sick láti orí wá sí ìsàlẹ̀, olójẹ́ ọkàn mi. Èmi náà mo sick sára, mo ti sán. Gbogbo yín tí mo wò yìí, ẹ ti sán sára. Sísán yẹn sán látọ̀rí Tinubu wá. Tinubu àti sick sára.
You are welcome to Celestial Half Hour Televisions.
Gbogbo ọmọ Nàìjíríà ló ń ṣàìsàn lọ́wọ́. Mo gbàdúrà fún ọ pé lórúkọ Jésù Kristi, wàá gba ìwòsàn. Sàmì dáadáa, wàá gba ìwòsàn.
Amen.
Gbogbo wa là ń ṣàìsàn látọ̀rí Tinubu. Ẹjọ́, ta ló mọ Bọ́lá Ahmed Tinubu? Máàlù yẹn sick láti orí wá sí ìsàlẹ̀, olójẹ́ ọkàn mi. Èmi náà mo sick sára, mo ti sán. Gbogbo yín tí mo wò yìí, ẹ ti sán sára. Sísán yẹn sán látọ̀rí Tinubu wá. Tinubu àti sick sára. Nigeria is in what? Is in sorry stage. Kí ni mo pè é?
Sorry stage.
Sorry stage.
Pẹ̀lẹ́ bébí.
Ara ti kan everybody. A dàbí ilẹ̀ gbígbẹ tí òjò rọ̀ sí fọ́dún 3. Nígbà tó jò wá dé, ó sáré gbómi yẹn mú gbìngbìngbìngbìngbìn. Ọlọ́run o, ó wá rẹ̀ sára, ó ti rẹ̀ wá sára. Tinubu, òkú iṣẹ́ ìjọba, ó gbìyànjú. Nígbà tó gbé bàbá Buhari wá, gbogbo afọwọ́sọ orí púpìtì mi, mo ti ṣe kí ni, mo ti fọn rere ẹ̀ campaign, mo campaign. Bàbá yẹn ni sábàbà sábàbà àṣẹ kúṣe lọ́mọ ṣe kí ni, ó máa fàgbà hàn wá. Ó fi competency ọpọlọ òsì lọ́pọlọ, ó fi hàn wá. Ẹ̀yin Fúlàní tó wà bẹ́ẹ̀, má bínú, tó mọ owó ojú àwọn tó kópa wọn yẹn, wọ́n jọ Fúlàní bàjẹ́ bàjẹ́. What I'm saying is this. Àwọn bẹ̀rẹ̀ sí tọ́ bàbá yìí láyé nínú àmì. Nígbà tó dé lẹ́nu kan, ó ṣe kọjá, ó yà kúrò níwájú Ọlọ́run. Ó pa ìmọ̀ Ọlọ́run, ó pa tìṣẹ́gbẹ́ kan. Ọlọ́run ní ẹ̀rọ ìwọ bàbá mi bẹ̀. Ọlọ́run wá yọwọ́ sí kú ẹ̀ kúrò nínú ìjọba Buhari. Ó wà kiri, ó wà incompetent. Ó yọwọ́ ẹ̀ kúrò nínú ìjọba Buhari. Ìjọba Buhari kiri, ó dogun, ó di wàhálà fórílẹ̀-èdè. Ẹ wá ni wọ́n bẹ̀rẹ̀ sí pín owó wa. Owó tó yẹ kí á nà kékeré ọmọdé gbé ga, tó yẹ kí Michael ọmọdé gbé ga, ẹ̀ mẹ́sì ọmọ akínkùlù pé àwọn ọmọ kékeré kan pín owó tó yẹ kó fi ṣara, kó fi dàgbà. Àwọn olóṣì olórí burúkú, àwọn tó bá ṣèjọba, especially àwọn láìlẹ̀jẹ̀. Wọ́n bẹ̀rẹ̀ sí ru owó sọ́kàwé. Ibẹ̀ láti rí pé elephant kówó mi. Kìnìún máa bọ̀ sọ́lá ìgbẹ́nu wá, ó kówó mi, ejò bàbá mi owó. Nígbà Buhari kò ní dáa fún ẹ. Yes! Buhari kò ní dáa fún ẹ. Àti wá àti gbogbo ẹ̀ tẹ́ pàjọba orílẹ̀-èdè Nàìjíríà jẹ́. Ìran wa. Now, cross wa dé, ó lémi ló kàn. Ó ti jẹ́jẹ́ ká mọ̀, ó ṣe kínní, ó lulẹ̀, ó ṣe kejì, ó lulẹ̀, ó ṣe kẹta, ó lulẹ̀, ọwọ́ dẹ̀ mi lọ́kàn, ṣé mi lọ́kàn sí máa lulẹ̀ lọ́ba? Ẹ̀mí lọ́kàn tó ti bẹ̀rẹ̀ sí lulẹ̀. Ó ti ń lulẹ̀, ó ti ń lulẹ̀. Ìyọ́nà tí mo kàn rí tó múnú mi dùn fún Tinubu ni wípé ó létí ìgbọ́, ó lè láyà ìgbà ṣe.
Lè ní tiẹ̀ lára. Tó bá ti rí pé abá òun wí, I dance to it. Ọ̀sẹ̀ tó kọjá lọ́lọ́run ni mo pariwo pé ebi pa ìlú. Ó lọ disburse 15 billion sí àwọn sector ibi tó yẹ kó fi tú ìlú ṣe. Ọwọ́ á kú fún ẹ̀yin gómìnà. Gómìnà ilẹ̀ Yorùbá, ó kù sí lọ́wọ́, ebi pa wá o. Ọba tó jẹ tí ìlú dòrò, ìpa wọn wà lákọsílẹ̀ o, orúkọ wọn wà lákọsílẹ̀. Èyí tó tún jẹ tí ìlú dàrú, ìpa wọn wà lákọsílẹ̀ o. A ó fi pe family tó bá dọjọ́ ọ̀la. Wọ́n gbọ́ pé ẹsẹ̀ ṣe méjì kan tán l'Ógùn State. Àwọn tí wọ́n tọ́nà ṣe tiwọn. Ẹ̀jẹ̀ ìròyìn létí pé in 1955, Yorùbá ṣe lábẹ́ Awólọ́wọ̀, wọ́n rí ṣe o. Mo benefit new free education tí wọ́n ṣe ń gbà yẹn. In 1957, àwọn Ìgbò ṣe tí wọ́n rí ṣe, wọ́n ṣètò ètò ẹ̀kọ́. Look at them. Àwọn tẹ́ ń yọ Ọyọ ẹ̀ lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, northerners, wọ́n ṣe tí wọ́n 1959, nothing was written home about it. So èmi náà ti ń ṣe ni, kì í ṣe èmi náà ti ń ṣe. Ẹ má jẹ́ kí ayọ̀ yẹn kó dé, torí wípé gbogbo àwọn tẹ́jọ́ ń ṣe, àwọn ní kàbá tó import bandit wá sílùú. Bẹ́ẹ̀ ṣe ṣe meeting tó lọ́jọ́ yẹn tí gbogbo yíyọ̀ nígbà gidi ni wọ́n padà sábẹ́lé tó tún lọ ṣe kí ni wọ́n lọ strategize wọ́n ṣe fẹ́ bàjẹ́. Àná mo bá gbé ọmọbìnrin kan gbé ọmọ dání, ó sì gbé bọ́ọ̀bù sára, ó lọ síbi tó ti ṣe wedding, ó di tó lè tiẹ̀ bọ́ọ̀bù yóò gbà ó, ó pa many people nípa àwọn yìí náà mi. Wọ́n lè wọ̀ nínú summit yìí o, security summit. Ó ti tó time tí ẹ̀yàn ọmọ náà máa bẹ́ẹ̀ pẹ̀ burúkú lé wọn lórí. Ẹ má gbàdúrà fún wọn, ẹ máa bẹ́ẹ̀ pẹ̀ lé wọn lórí, torí pé àwọn alámọ́niṣe ni wọ́n mọ̀ mọ̀ ṣe é, wọ́n mọ̀ mọ̀ bàjẹ́ fún wa. Wọ́n fẹ́ kẹ́ jẹ́ kí ọjọ́ ọ̀la wa kó burú pátápátá. Èmi ò ní gbà. Ẹ̀yin àwọn agbẹ́mi kẹrọ apá mi. Wọ́n lè àwọn ẹ̀ka tó gbé mi kúrò mi lọ kí tó débi tẹ́ lọ, èèyàn 10 ti kú. Torí ojoojúmọ́ ni mò ń sà. Hello, ojoojúmọ́ ni mò ń sà. Tẹ́ bá jẹ́ lè mú mi ṣíkú báyìí, ẹni tó mú mi yẹn ó ní the first government. Tó bá lọ́jọ́ mẹ́ta, mi ní ṣe wọlé Ọlọ́run mọ́. And this is my word. I appeal to you, brothers. First Corinthians chapter 1, verse 1 to 10. Mo appeal sí yín nínú Ọlọ́run. Ẹ ṣe ọkàn yín gírí. A ti ríbi tí wọ́n wọ̀ wá lọ pẹ̀lú indifferent policies that is not worth it. Àní ebi ń pa ìlú, ẹni kó máa construct ọ̀nà láti Sókótó wá sí Badagry. Ẹjọ́ ṣọ́ bá mú. Ẹ dá mi lóhùn. Ṣó ó jọra wọn? Ebi ń pa wá, ṣé òkú tẹ́bi bá pakú yẹn, ṣé òun ló fẹ́ rin ọ̀nà yẹn? Ẹni kó sà, ẹfẹ́ pé kó sà láti Lagos State lọ sí Calabar. Ẹjọ́, ṣé èyàn ló fẹ́ fóúnjẹ sórí table wa? Àwọn long time initiatives, àwọn long time works tí ó yẹ kí ẹ ṣe later nígbà tí wọ́n ti provide solution fún ebi tó ń para ìlú, òun lẹ́gbẹ́ kọ́ gbé síwájú. Ẹ̀sà kò work. President Bola Ahmed kò work, kò work, and it's still gonna work. Ẹ ṣí border, ẹ jẹ́ kí border wà at work, kí oúnjẹ wọlé. Àwọn oúnjẹ wọn, wọ́n ti poison ẹ̀ láti northern area of the country. Lagos State ni wọ́n ti pariwo lẹ́nu ọjọ́ mẹ́ta mọ́rin lórí fúnra pé ẹ sọ̀rọ̀ fún àwọn fruits. Wọ́n ti inject àwọn fruits wa pẹ̀lú substances tí ò dára allegedly. Ẹ má jọ rí bẹ́ẹ̀. Therefore, ẹ ti rí pé idea tó ṣẹlẹ̀ ní ọdún Awólọ́wọ̀ àti ìgbà tí èyí ṣe Haúsá tó ń bá Ìgbò jà, tí bàbá yẹn sọ wípé ẹ ń supply wọn ní oúnjẹ, ẹ lè bá wọn jà, ẹ lè win ní wọn. Òun ni wọ́n ṣe stop oúnjẹ tó supply fún Abia State, àbílẹ̀ ẹ̀ Biafra, tí wọ́n fi win ní wọn gbà yẹn. The same strategy ni wọ́n lò fún àwọn Yorùbá sí. Wọ́n gbé border sí. Ẹ má pariwo, ẹ̀yin ọmọdé, torí tí ni mo ṣe ń jà, torí tí àwọn ọmọ èso wọ̀nyí mo ṣe.
Jà kì í ṣe ohun tí mo fẹ́ jẹ ni mo ń sọ pa ẹ̀. Ohun tí máa jẹ, Ọlọ́run ti fi sọ́wọ́ ọ̀tún àtọwọ́ sí mi. Ṣùgbọ́n ẹ̀yin ọmọ kékèké, ọjọ́ ọ̀la yín ló ń bà mí lẹ́rù ní bí ìjọba ṣe ń ṣe lọ lọ́wọ́lọ́wọ́, and I will not be part to it. Òun lẹ ṣe níbi tí mò ń ké. Àìdí àyẹ̀ ni wọ́n lò fún wa. Wọ́n kó ẹran sínú oko wa, wọ́n kó ìbọn sí wọn lọ́wọ́, AK-47. A ò gbọ́dọ̀ sọ̀rọ̀. They will abduct our mothers, they will rape our sisters, they will kill our brothers, and kí ló kù? Sani tó bá gbé bọ̀tì lóko, tí ó tún lọ sóko? Mo tẹ̀ wá rí kan lẹ́nu ọjọ́ 3. Fúlàní dẹ̀ débẹ̀, ó sọ fún ẹni tó gbé àgbàdo, àgbàdo etí ká tó báwọ̀ yìí, ó ní kó fi àdá ara ẹ̀ kó máa fi bẹ́ àwọn àgbàdo yẹn fún màlúù òun, kí màlúù máa jẹ. Will such person be encouraged to go to farm? Nígbà tí o bá sí farm, ṣẹ́bi òní káwá kú. Ẹ̀yin ìjọba wa, when you are rolling out your palliatives and roll out security measure to make sure that these people are not maiming our lives in the farm. Wọ́n jẹ́ iṣẹ́ kan tí mo send sí Ayédatiwa l'Ondo State. But the next allocation, he should throw it into what? Into agriculture. Go into that and you will see that you are a food base of the nation. All other states will come into you and purchase food. That's exactly what God revealed to me. Ìyẹn lọ bẹ́ẹ̀. Now, the stage we are is a stage where you can't keep quiet anymore. Wọ́n ṣe irú ẹ̀, èyí tó ṣe sẹ́yìn òtítọ́. I'm not inciting war, but I am telling you that you should wake up. Ẹ wake up. Ẹ jẹ́ kọ́kọ́ lọ yí pé nínú ètò ìṣe ìrìnàjò ẹ̀mí, nínú ìrìnàjò Nàìjíríà, torí pé ẹ̀mí nínú ara, ara nínú ẹ̀mí. Láìsí ẹ̀mí, òkú lè nìyàn. Láìsí ẹ̀mí ṣe ara, kò síbi tí ẹ̀mí ti fẹ́ ṣe ní ìfẹ́ operate. Final. Sáré bá mi kàwé First Peter. I want a first reader. First Peter 3 verse 15, quickly. Prepare to give answer to everyone who asks you to give.
Ṣùgbọ́n ẹ bọ̀wọ̀ fún Kristi bí Olúwa lọ́kàn yín.
Ṣùgbọ́n Ẹ bọ̀wọ̀ fún Kristi bí Olúwa ní ọkàn yín.
Kí ẹ sì múra tán nígbà gbogbo
Kí ẹ wá múra tán nígbà gbogbo láti dá olúkúlùkù lóhùn
láti dá olúkúlùkù lóhùn tí béèrè ìrètí tó ń bẹ nínú yín.
Èyí tí béèrè òdì ìrètí tó bẹ nínú wa.
Ìrètí tí ń bẹ nínú Ṣùgbọ́n pẹ̀lú ọkàn tútù àti ìbẹ̀rù.
Yes. Pẹ̀lú ọkàn tútù àti ìbẹ̀rù. Hallelujah. Dáadáa dáadáa, hallelujah.
Hallelujah.
That is how it is. A máa dáhùn àwọn ìbéèrè tí wọ́n ti béèrè lọ́wọ́ mi. Wọ́n ní mo give answer díẹ̀ díẹ̀ yìí. So I want everybody to align his or her mind to this so that we will be able to get to where we are destined to be or to get to. Ìyẹn lọ bẹ́ẹ̀ yẹn. Náà ètò wa ṣe paríparí ẹ̀, òun ni wípé èmi àti rẹ la fi fún láti mọ ìjìnlẹ̀ ìjọba Ọlọ́run. Àwọn ẹlòmíràn lè a kò fi fún. Tí a bá rí ẹnikẹ́ni tó ń bínú nínú wa, Bíbélì sọ pé bínú, má sì ṣẹ̀, má sì jẹ́ kí òòrùn kó wọ̀ bá ìbínú ọmọnìkejì nínú rẹ̀. Ephesians 4:26 and 27. Therefore, kí èmi àti ẹ̀yin ká wà nínú ìbẹ̀rù nínú ìrìnàjò ẹ̀mí, kí a má jẹ́ kí ohunkóhun kí ó ní wá lára láti ṣe nípa ọ̀rọ̀ ẹ̀mí. Mo gbàdúrà fún yín orúkọ Jésù Kristi, Jésù Olùgbàlà kò ní fi wá sílẹ̀.
Àmín Jésù.
Ẹ tọ́jú àwọn ọmọ tó wà láàrin ìjọ yẹn, ẹ tọ́jú wọn, ẹ tọ́jú wọn. Let the mother take care of their child. Ẹ̀mí Mímọ́ yóò nu omijé nù kúrò ní ojú wa, yóò sì ṣe wá lógo àdébàjẹ́. Ayọ̀ ìgbàlà yóò jẹ́ ìpín wa.
Àmín Jésù.
Àbí ẹ̀ ṣe rí nìyẹn. Mo fẹ́ sọ fún ẹ pé Olùgbàlà yóò jà fún ọ. Ìwé Exodus chapter 14 verse 14. Mo fẹ́ kó wọnú ẹ̀ lọ, kó gbàdúrà pẹ̀lú rẹ̀. Olúwa yóò jà fún ọ. Ohun gbogbo ló ṣiṣẹ́ pọ̀ fún rere. Nínú ìwé Romans chapter 8 verse 23, verse 28. Ohun gbogbo ló ṣiṣẹ́ pọ̀ fún rere.
Jẹ́ kí ọkàn ẹ kó bá Ọlọ́run dọ́gba nínú ẹ̀sìn rẹ, nínú ọ̀rọ̀ rẹ, nínú èrò rẹ àti nínú ìrìn rẹ pẹ̀lú. Bá ẹlẹ́dàá rẹ rìn nínú òtítọ́ àti òdodo. Ó sì dá mi lójú pé bí o ti ń ṣe èyí, the Lord will fight for you. You need only to be still. Dúró nínú ọkàn rẹ, fi ọkàn rẹ bá Ọlọ́run dọ́gba. Èyí nìkan lóhun tí mo fẹ́ bá wa sọ. Lórúkọ Jésù, yóò dára fún wa. Lẹ́ẹ̀kan sí, bàbá Tinubu, àwọn tẹ̀ ẹ̀rọ níṣẹ́, monitor them. Bẹ́ẹ̀ tí yan committee, ẹ máa yan sub committee to monitor the committee. Bí ẹ ti yan committee, ẹ máa yan sub committee that would monitor the committee. If possible, you what? You appoint other committee to oversee the work of the subcommittees. It is very, very important. Para committee, please put this in mind so that kí iṣẹ́ tẹ́ fẹ́ ṣe kó bá lè ní àṣeyọrí. Ṣùgbọ́n ẹ mú ebi kúrò lórí tébù, torí pé ebi ló kàn lọ́wọ́lọ́wọ́ yìí. Ebi ló kàn lásán price. Ẹ mú ebi kúrò kí ìyà má jẹ ìlú. Màmá kan lament lórí social media pé cup rice is kí wọ́n rà ní 200 ní time Ebele Jonathan ní 200, it is now ₦2,000. Rice àti ẹ̀wà náà pẹ̀lú, it is now ₦3,000. So ẹ jọ̀ọ́, mo bẹ̀ wá, ẹ̀yin ìjọba, ẹ look into it carefully so that ká má bàa ṣe pé fún yín, torí ó ti sọ àdídé èpè wọn láti sọ sára lákàn àti sọ. Then ìyẹn lọ bẹ́ẹ̀. The last but not the least, Mr. President, I was aware that every 240 44 million 650,000 ẹ fi ra táyà mẹ́rin. 244 million ẹ fi ra táyà mẹ́rin sí SUV yín. Nígbà tó ń béèrè lọ́wọ́ yín pé èló lẹ ra mọ́tò yẹn fúnra ẹ̀, ẹni ra mọ́tò yẹn ní $200,000. Ẹ wá lọ fi 244 million 650 ẹ fi ṣe kíni, ẹ fi ra táyà sí. Àbúrò daddy mi, sójú òtí mi àdẹ̀sán apariwo pé ebi wà, ebi wà bí ebi ń pa wá. Tó bá ti yá, ẹ wá lọ yan àwọn kan tó máa lọ sórí social media, tó máa lọ sọ, "Yes, you are doing it well." You are not doing it well. External observers, they are looking at you, they are watching you. Ẹ wo Traoré he went for a lesser car in price in order to uplift what? His economy. You are not doing it well, Mr. President, please. Ẹ wo nǹkan tí wọ́n ṣe lọ́dọ̀ àwọn other countries, ẹ fi ṣàwòkọ́ṣe. Tàrí wọ́n pẹ́ gbọ́ fly jẹ́, he is doing well in that country now. Wọ́n ti embrace agriculture. In the next one year or two, the country will be enjoying. Ẹ bá wa ṣe tiwa. Àwọn bandits ń tẹ́kọ̀ wá ẹ̀kú ọ̀kúrò. Ẹ kára yìí lọ ṣe oko. Èmi fúnra mi fẹ́ lọ lé, mo fẹ́ lọ invest. Mo fẹ́ lọ invest lórí agriculture. I'm a duo in the system. Mo fẹ́ lọ lé lọ invest agriculture. Ẹ fàyè gbà wá. Yóò dára fún yín o, ẹ bá ṣe o, tẹ́ ẹ bá ṣe, kò wá ní dára o. Jésù Olúwa wa.
Hooray! Are you looking for a place to buy different snacks at affordable price online? Then, Olaiya Snacks is the place to visit online. We sell quality favorites and legit snacks for your enjoyment. We deliver nationwide. Our products include tiny plantain chips, unripe plantain chips, kokoro egba, spicy kokoro, kilichi, babadudu, chuk chuk, dunkwa, white coconut candy, indomie chin chin, and many more. DM us at Olaiya Snacks. For further inquiry, please call 0808 625 8945. Olaiya Snacks, your number one favorite and legit snacks.
Pé àwọn béèrè iṣẹ́ rẹ̀. Ìyẹn ní Celestial sọ fún ẹ pé tọ́jú iṣẹ́ rẹ̀
Ìjọ mímọ́.
Ẹgbẹ́ lẹ́yìn.
Tọ́jú iṣẹ́ rẹ̀. Ìjọ mímọ́.
Lórí òkè o.
Lórí òkè.
Wo iṣẹ́ tẹ́ pè mí sí, wo ọ̀nà tẹ́ yàn mí sí. Mo ti kùnà. Ìṣẹ̀lẹ̀ tẹ̀. Mo ti kùnà. Mi ò ṣe bó ṣe tọ́. Mi ò ṣe bó ṣe yẹ. Mo ti ṣe ní àwòṣe. Mo ti ṣe bó ṣe wù mí. Bàbá, dáríjì mi. Dáríjì mi, Jésù. Mi ò ní ṣe bẹ́ẹ̀ mọ́. Àdúrà ni mo kàn gbà. Má gbà ó. Nítorí ẹ̀jẹ̀ rẹ̀. Bàbá mi mọ̀ dárí ẹ̀ṣẹ̀ mi jì mí, mi ò tún ṣe bẹ́ẹ̀ mọ́. Torí tẹ́lẹ̀ kí n padà, mo ti padà lọ sọ́dọ̀ rẹ o. Torí pé ẹni kí n padà, mo ṣe padà lónìí. Eternal life, eternal life, eternal life, eternal life. I want to live eternal life. God save my soul. I want to live eternal life. God save my soul. Hallelujah. Praise the Lord God omnipotent reigneth. Hallelujah. Hallelujah. Praise the Lord. Hallelujah. Praise the Lord God omnipotent reigneth. Hallelujah. Hallelujah. Praise the Lord. Èmi yóò yìn ọ́ bàbá. Èmi yóò yìn ọ́ bàbá. Bàbá mi tún mi ṣe. Alágbára gbé mi ró. Aláṣẹ gbé iṣẹ́ tún mi ṣe. Ọ̀gá ògo wa gbé mi ró. Èmi yóò yìn ọ́ bàbá. Èmi yóò yìn ọ́ bàbá. Ní gbogbo ibi tí mo ti ṣẹ̀, tí mo ti mú ojú òkú yín bínú, bàbá dáríjì mí. Ẹ forí ọ̀fẹ́ gbà mí. Olúwa forí ọ̀fẹ́ gbà mí. Oore ọ̀fẹ́ rẹ̀ ní gbẹ́kẹ̀lé mi. Bàbá mo forí ọ̀fẹ́ gbà mí. Ayérayé forí ọ̀fẹ́ gbà mí. Ọlọ́run mi forí ọ̀fẹ́ gbà mí. Olúwa forí ọ̀fẹ́ gbà mí. Ayérayé forí ọ̀fẹ́ gbà mí. Bàbá forí ọ̀fẹ́ gbà mí. Olúwa forí ọ̀fẹ́ gbà mí. Forí ọ̀fẹ́ gbà àwọn ọmọ mi. Forí ọ̀fẹ́ gbà àwọn aya mi. Forí ọ̀fẹ́ gbà ilé mi. Forí ọ̀fẹ́ gbà ìdílé mi. Forí ọ̀fẹ́ gbà ìjọ yìí. Bàbá forí ọ̀fẹ́ gbà mí. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Fi ògo fún Ọlọ́run. Mú àdúrà wá síbi pamọ́. Àmín. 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 Lórúkọ Jésù.
Àmín Jésù.
Jehovah, our Lord Jesus Christ, Saint Michael, Eternal Rock of Ages, King of Kings, the Lord of Lords, omnipotent, omniscient, omnipresent, changer of unchangeable situation, King of the universe, Christ our light, we call upon your name at this very precious time for the forgiveness of our sinful deeds, which we have sinned against you, God, and against humanity.
Mímọ́. Mímọ́. Your Majesty, Your Majesty, Your Majesty, Hallelujah, Your Majesty, Amen. Kábíyèsí, Kábíyèsí, Kábíyèsí Lord.
That you forgive us all in the name of Jesus.
Amen.
The spirit of sanctity from heaven above descending upon us, sanctify us, beautify us, make us own.
Amen. Amen. Amen.
Baba, I call upon you.
Amen.
When you call upon your people, remember us, O Lord. Remember us, O Lord. Oh, when you come upon your people, remember me, O Lord Jesus. Baba, remember us for good.
Amen.
Daddy, remember us for good.
Amen.
Take us along.
Amen.
Baba, take us along.
Amen.
No, I am going to prepare a place for you. So where I am, you will be also there. Bàbá, ẹ̀wọ̀n ọ̀nà òtítọ́ àti ọ̀nà mímọ́ náà, ìtí ẹ pé wá sí tí ẹ ti pèsè sílẹ̀ fún wa. Bàbá wa ni yóò jogún bẹ́ẹ̀, kì í ṣe ẹranko.
Yes. Amen.
Àwa ni yóò jogún bẹ́ẹ̀, kì í ṣe ẹyẹ oko. Nítorí tí àwa ìtẹ̀dá ní àwòrán ara rẹ̀, mo bẹ̀bẹ̀ Ọlọ́run mi, ọlọ́jọ́ díẹ̀ ni àwa ń ṣe. Ẹ̀dá tàbí nínú obìnrin, ó ọlọ́jọ́ díẹ̀ ní ṣe. Mo fọlọ́ fẹ́ ẹ̀jẹ̀ iyebíye, ẹ̀jẹ̀ ìgbani, èyí tó pọ̀ jọjọ, ẹ̀jẹ̀ èyí tí ṣe ọ̀dọ́ àgùntàn.
Amen.
Ó ní wo èdè sí ọ̀dọ́ àgùntàn náà, èyí tó ru ẹ̀ṣẹ̀ aráyé lọ. Èyí ni mo fi bẹ̀ yín ní àkókò yìí, Olúwa, bàbá wa fi pa ẹ̀ṣẹ̀ wa rẹ́, pa ẹ̀ṣẹ̀ wa rẹ́, pa ẹ̀ṣẹ̀ wa rẹ́, pa ẹ̀ṣẹ̀ wa rẹ́, sọ wá di mímọ́, ló wá fògo rẹ̀, pèsè wá sílẹ̀ fún ìjọba ọ̀run, pèsè wá sílẹ̀ fún ìjọba ọ̀run, pèsè ìjọba ọ̀run sílẹ̀ fún wa.
Amen. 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 Àmín. Àmín Jésù. Àmín.
Ní ìkẹyìn, ohun èmi kò mọ̀ rí. Lọ́gbọ́n lọ́dọ̀ mi wọnú sẹ́ṣẹ̀. Má jọ fọ́ sẹ́ni kankan wa.
Àmín.
Má jọ fọ́ sí mi. Má jọ fọ́ sí wọn. Gbọ́ àdúrà.
Àmín.
Jésù Olúwa wa.
Àmín.
Àmín lórúkọ Jésù.
Tó bá mọ̀ kó o ti rí gbà, kí hallelujah ńlá kan sí Ọlọ́run ní ìpínlẹ̀.
You are welcome to Celestial Half Hour Televisions.